Ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run fún òṣìṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Gẹ́gẹ́ bí ìṣe wa ní gbogbo àyájọ́ ọjọ́ òní báyìí tí a máa ń ṣe àgbéyẹ̀wò tírà àfáwà Abdulaziz Sama'atu Sheikh Abdulaziz bin Abdullah bin Baz rahimahullah. Ibi tí a gbé dúró níjẹjọ bẹ̀rẹ̀ ni a ti máa tẹ̀síwájú. Wọ́n ni wà fi ma yali bayanu li ba'd al-ahkam al-muta'alliqati bidhalik. Wọ́n ní eléyìí ni àwọn tó ń bọ̀ yìí ní àwọn àlàyé nípa apá kan nínú àwọn ìdájọ́ al-muta'alliqa èyí tó ní ṣe bidhalik pẹ̀lú àwọn nǹkan tí a fẹ́ máa sọ yìí. Falistinja'u bil-ma'i wajibun likulli kharijin min as-sabilayn. Page 17. Falistinja, last line tó wà mẹ́. Falistinja bil-ma'i wajibun likulli kharijin min as-sabilayn. Kí èyàn ó tábà pẹ̀lú omi, káfomi tábà, ọ̀ranyàn ló jẹ́ fún gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí. Likulli kharijin min as-sabilayn, nígbàkúgbà tí àwọn nǹkan tí máa jáde ní ààyè ojú ọ̀nà méjèèjì ní nǹkan kí nǹkan tó bá ti jáde lójú ọ̀nà méjèèjì wọn, ọ̀ranyàn tó bá ti lè jáde, ọ̀ranyàn ni kí ká tábà pẹ̀lú omi. Kalbaul, nínú àwọn nǹkan tí ó máa ń jáde ọ̀hún gẹ́gẹ́ bí ìtọ̀, walghait àti ìgbẹ́. Àlàyé tí àfáà ṣe fún wa ń bí ó bùkátà ká ṣe òfin tó tó àwọn àlàyé kọ̀ọ̀kan lábẹ́ rẹ̀. Wọ́n ní al-istinja'u bil ma'i wajib, kẹ́yìn ó tábà ọ̀ranyàn ló jẹ́, likulli, fún gbogbo nǹkan tó bá jáde látojú ọ̀nà méjèèjì. Ojú ọ̀nà méjèèjì tá ń sọ yìí, òun náà ni ààyè táà fi ń tọ̀ àti ààyè táà ti ń gbọ̀nsẹ̀ táà ń yàgbẹ́. Lọ́dọ̀ àwọn àfọ́ onímọ̀ fiqh, wọ́n máa ń pè méjèèjì yẹn ní sabilayn. Sabil ojú ọ̀nà kan, tó bá di méjì yóò jẹ́ sabilayn, tó bá wá ní nasbi àwùjọ. Ìbéèrè táwa béèrè òun náà ní sí gbogbo tó bá jáde ní ààyè méjèèjì ló di ọ̀ranyàn fún wa ká tábà fún. Nínú tí máa ń jáde, iṣó a máa jáde níbi tá a ti máa gbọ̀nsẹ̀. Ṣé tá a bá só sátàbà náà? Èyí ló fà á tó fi jẹ́ pé àwọn èèyàn míì ń bẹ tí wọ́n bá só, wọ́n ò tún lọ tábà. Wọ́n ò nítorí pé àwọn àfáà onímọ̀ fíkì sọ wípé falistinja'u bil ma' wajibun likulli kharijin, likulli kharijin min as-sabilayn, fún gbogbo nǹkan tó bá ti lè jáde níbi ààyè méjèèjì nínú ara tó níwò tá a fi máa ń ṣẹ̀gbẹ́. Likulli yìí kìí ṣe kòkó gbogbo nǹkan tó ń jáde yìí kòkó sínú. Kìí ṣe gbogbo tó bá ń jáde ní ààyè ìtọ̀ àbí ààyè ìgbẹ́, kìí ṣe gbogbo ẹ̀ náà ni ó di ọ̀ranyàn pé ká tábà fún. Ìmí ń bẹ tó ṣe wípé tó bá wáyé àní tábà, kàrẹ́ẹ̀ gẹ́gẹ́ bí iṣó. Ìmí ń bẹ Iṣó náà ni, atẹ́gùn ni, ó máa ń jáde. Èyí wọn a máa ṣẹlẹ̀ sí obìnrin. Àríhù minal farj, atẹ́gùn ajáde láàyè tí obìnrin ti ń tọ̀ tí yóò sì dún gẹ́gẹ́ bí ìgbà téèyàn só. Àwọn àfóònímọ̀ fíkì wọ́n jẹ́ ká mẹ́lẹ̀. Ǹjẹ́ tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sóbìnrin, sálùwàlá rẹ̀ já? Bó bá lálùwàlá, àlùwàlá rẹ̀ já. Bákan náà bírú ẹ̀ bá sì ṣẹlẹ̀, kò bùkátà kó ṣe kí ni o, kò tábà bó ti wùlẹ̀ kó mọ̀. So eléyìí ó jẹ́ ká mọ̀ wípé àwọn tí máa ń jáde láàyè yìí kìí ṣe ìtọ̀ àti ìgbẹ́ nìkan. Alhaid, ẹ̀jẹ̀ nǹkan oṣù, jíjáde rẹ̀ òun náà ní títábà nínú nígbà tí obìnrin bá fẹ́ wẹ̀ ìwẹ̀ dídá nǹkan oṣù. Ẹ̀yìn òun ní títábà, kóbìnrin ó tábà fún yẹn ọ̀ràn yẹn ni. Ṣùgbọ́n títábà òun kò gbé ẹ̀gbin yẹn kúrò lára rẹ̀ tán, àyàfi kó tún mú kí ni mọ́ o, alùgúsùlù, kó wẹ̀ ìwẹ̀. Torí pé eléyìí alhadathul akbar, ẹ̀gbin àtarawá èyí tó tóbi, òun náà ni ẹ̀jẹ̀ nǹkan oṣù. Títábà wà ń bẹ, ó sì tún mú wíwẹ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni ààyè tí ọkùnrin ń gbé ń tọ̀, omi tí ń jáde ń bẹ, ìran omi mẹ́ta míì tó ń bẹ tó ń jáde tó yàtọ̀ sí tọ̀. Alwádíyú, omi kan lòun. Almadhiyu, omi kan ni. Bákan náà almaniyu, omi kan lòun náà. Alwádíyú nínú àwọn nǹkan tí ń jáde ní ààyè ìtọ̀ fún ọkùnrin, òun náà ni tí ọkùnrin bá tọ̀ tán, omi a máa jáde bí omi ìdọ̀tí. Irú eléyìí al-istinja, kó lọ tábà, ọ̀ranyàn ló jẹ́ fún ọkùnrin tí irú eléyìí bá wáyé. Eléyìí kó sí abẹ́ ìntàfà wa tí wọ́n ń sọ bí kó tábà pẹ̀lú omi láti fọ ibi tí ẹ̀gbin yìí ti jáde. Eléyìí yàtọ̀ sí tọ̀. Ya'ti ghaliban aqiba al-bawl, a máa wá lọ́pọ̀lọpọ̀ ọgbà ní kété tí ọkùnrin bá tọ̀ tán, pàápàá jùlọ ọkùnrin tó bá ti bàlágà. Ẹ̀gbin ní alwadiyu, làbúdà min gasli almahal. Bákanáà almadhiyu, òun a máa wáyé inda muqaddimatil jima' nígbà eré ríronú nípa àdùnfẹ́ láàárín ọkọ àti ìyàwó. Eléyìí náà fífọ abẹ́ títábà ó di ọ̀ranyàn. Wa amma al-mani, ṣùgbọ́n tá a mọ̀ sí al-maniyu, òun náà ni èyí tí máa ń wáyé lásìkò ìbálòpọ̀ láàárín ọkọ àti aya, àbí ẹni tó ti bàlágà tó sùn tó wá lálàá fóun níbáṣepọ̀ pẹ̀lú obìnrin lójú oorun, tó bá jáde ńgbà yẹn náà ń pè ní al-maniyyu. Eléyìí hadathul akbar, òun lágbára ju gbogbo méjì tá a sọ yẹn lọ. Títábà wà ń bẹ́ẹ̀, ìtábà yẹn kò gbé ẹ̀gbin nìkan lọ, ẹni tó ń tún ṣe kí ni ò yóò wẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú bá a fa ṣe gbé papọ̀ ń bí wípé falistinja'u bil ma', kí èèyàn ó tábà pẹ̀lú omi, wajibun li kulli kharijin mina sabilayn, ọ̀ràn èèyàn ló jẹ́ fún gbogbo nǹkan tó bá jáde ní ààyè ẹ̀gbin méjèèjì. Wọ́n máa sọ min babi taglib, torí pé in tó pọ̀ nínú tó ń jáde láwọn ààyè Yìí àmọ́ ọ̀ràn yẹn ni kátàbà tán bá ti jáde. Ṣùgbọ́n àwọn nǹkan míì ń bẹ tó pé tán bá jáde kìí sọ̀rọ̀ yẹn, kò tí ẹ̀ nídìí kátàbà fáwọn yẹn. Àwọn yẹn kéré, ṣùgbọ́n àwọn èyí tá a máa ń tábà fún ló pọ̀. Òun ni wọ́n fi sọ wípé likul kúlù yẹn min bábi taglib, min bábi at-taglib òun ni. Wọ́n ní kalibáwòrì gẹ́gẹ́ bí ẹni tó tàn sí yóò tàbà kó tó tó àlùwàlá ṣe bilma pẹ̀lú omi. Wal-ghaib, ẹni tó gbọ̀nsẹ̀ tó yàgbẹ́ yóò tàbà pẹ̀lú omi. Walaysa ala man nama aw kharajat min urih istinja. Wọ́n ní ẹni tó sùn ó lálùwàlá, ó bá sùn, ìgbà tó tají àlùwàlá rẹ̀ ti já. Ẹni yóò ní ìdíkọ́sẹ̀ lọ tábà. Lóòótọ́ àlùwàlá rẹ̀ já, kò ní ìdíkọ́sẹ̀ lọ tábà kó tó tó àlùwàlá ṣe. Bákan náà aw kharajat min urih, abẹ́ni tó só ẹ̀gbin náà ló jáde o, àmọ́ ẹ̀gbin yẹn kò ní ìdíkọ́ lọ tábà. Wọ́n ní walaysa ala man nama aw kharajat min urihun istinja. Ìlọ tábà kò sí, kìí sọ̀rọ̀ yàn fún ni nígbà téèyàn sùn tó jí àbí téèyàn só. Innama alayhi al-wudu, àlùwàlá ni onítọ̀hún yóò ṣe. Ǹjẹ́ oorun sójá àlùwàlá? Ọ̀rọ̀ àwọn àfáà ó pọ̀ lórí eléyìí. Oorun laysa an-nawmu naqida, oorun kìí já àlùwàlá. Innama huwa sábàbun min asbabi nawaqidil wudu. Ó kàn jẹ́ ní tí máa ń ṣokùnfà ní tí àlùwàlá lè fi já. Lápèjúwe pé èèyàn sùn, oorun ò já àlùwàlá. In táwọn afáà fi sọ wípé ẹni tó bá sùn kó tún àlùwàlá ṣe, ó ní pé téèyàn bá ti sùn, èèyàn ti gbàgbé téèyàn ṣe. Bó o bá só gan-an, ò ní mà bó ti só. So ìtìyàtọ̀n kọ́kẹ́ èèyàn ó lè balẹ̀, ó ní wọ́n fi sọ wípé tá a bá ti sùn o, ká lọ tún àlùwàlá ṣe. Ṣùgbọ́n gbà mí ń bẹ, èèyàn lè sùn kéèyàn sì máa sùn àsùnpara débi pé téèyàn bá só èèyàn ó mọ̀. Irú oorun báyìí bí èèyàn bá sùn, kò jẹ́ dandan fún yàn kéèyàn tó àlùwàlá ṣe, torí kó dá èèyàn lójú pé ẹ̀gbin kankan ò ṣẹlẹ̀ nígbà téèyàn sùn. Irú eléyìí ṣẹlẹ̀ láyé Ànábì sallallahu alaihi wasallam. Àwọn sọ̀hábà ara àwọn àkọọ́lẹ̀ wípé wọ́n ń retí Ànábì sallallahu alaihi wasallam, àbí wọ́n kírun Maghrib, wọ́n ń retí pé àwọn fẹ́ kírun ìṣá. Ẹni tó gba hadith yìí wá, ó lóun sì máa ń gbọ́ gatit, ìmá hanrun wa lórí ìjókòó, tẹ́lẹ̀mí ọmọ hanrun. Tánàbí bá sì wọlé, wọn ò ní tó àlùwàlá ṣe, wọ́n sì kírun. Àwọn àfáà ní ìdí ni wípé wọ́n mọ̀ wípé báwọn ṣe sùn yẹn, àwọn ò sùn para, àwọn ń mọ tí ń lọ, wọ́n sì mọ̀ nǹkan tí ń bọ̀. Ló fà á tó yẹ pé àwọn màlìkíyà wọ́n pín oorun síbi ọ̀nà mẹ́ta. An-nawmul khafif, oorun kan bẹ tó yẹ pé oorun tó fúyẹ́. An-nawmul khafif, oorun tó fúyẹ́. Al-qasir, tí ò tún gùn, ó kàrà láàárín àsìkò péréte, ó mọ tí ń lọ, ó sì mọ tí ń bọ̀. Wọ́n ní la yantaqidu minhu al-wudu, wọ́n ní irú oorun báyìí kò jálùwàlá. Ẹlẹ́ẹ̀kejì, an-nawmu ath-thaqil, oorun tó wúwo, at-tawil, téèyàn tún wá sun oorun yẹn tó tún gùn gan.
Oorun tó wúwo lóorun téèyàn sùn, téèyàn ọmọ tí ń lọ ní apá tún apá sí èèyàn téèyàn mọ̀. Wọ́n nílò oorun bẹ́ẹ̀, ọ̀ràn yẹn ni kéèyàn lọ tálùwàlá ṣe, torí pé ó ṣeé ṣe kó o ti só kí wọ́n sì mọ̀mọ́ kọ́kàn rẹ̀ balẹ̀ balẹ̀ lọ tálùwàlá ṣe. Oorun ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni an-nawm al-khafif at-tawil. Oorun kan bẹ, oorun tí kò wúwo, oorun tó fúyẹ́, ọmọ tí ń lọ lọ́tún, ọmọ tí ń bẹ lósì, ṣùgbọ́n oorun yẹn gùn. Bẹ́ẹ̀ o ṣàlùwàlá, ó kírun àsùn, ó wá fẹ̀gbẹ́ lélẹ̀ mọ́sálásí títí tí di Maghrib, ó sùn. Ṣùgbọ́n ẹni tó wọlé òun mọ̀, ẹni tó ń jáde òun mọ̀. Àwọn àfáà ní irú oorun yẹn náà, tán bá tún ṣe ká mọ́ Maghrib, ó lè dìde kọ́ ọmọ bá kí Maghrib yẹn náà lọ. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn Màlìkíyà, wọ́n ní kìí sọ̀rọ̀ yẹn kéèyàn tún àlùwàlá ṣe, ṣùgbọ́n yustahabbu, wọ́n fẹ́ pé ó dá tó bá lè tún àlùwàlá ṣe, ṣùgbọ́n kò jọ́ràn yẹn fún. Oorun tó jálùwàlá, òun lóorun téèyàn sùn, téèyàn mọ tí ń wọlé, téèyàn mọ tí ń jáde. Ó ṣeé ṣe kẹ́gbìn ó ti ṣẹlẹ̀, nítorí wípé hadith kan bẹ pé ilẹ̀ jẹ́ pé hadith yìí ó lẹ̀. Wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run bá sọ wípé ojú tẹ́ ẹ rí yẹn, ẹ́ wìká òsáì, ojú tẹ́ ẹ rí yẹn o, wìká òsáì, ojú wìká ìdérí kọ́fà ló jẹ́ fún ìwò òdí. Téèyàn bá ti pa ojú dé, ìwò òdí ó sílẹ̀. Béèyàn bá ti di, téèyàn bá ti lajú, yóò pàdé. Hadith yìí, àwọn àfáà aládìsí ẹnu wọn kù, wọn ní òlà làáfíà. Ṣùgbọ́n tá a fẹ́ fà yóò bẹ̀ náà ni pé tá a bá wò ẹni tó bá ti sùn tí ó fi máa so, ó lè lómi ń bẹ̀rẹ̀ kò sùn. Tó bá ti jókòó tó kásẹ̀ òkè báyìí, tó fẹ́ yìí tì, ẹ máa gbọ́ tututu, subhanallah, kò sùn ó. Àwọn àǹbẹ̀lẹ̀ ta ṣe ẹni tó wá sùn. Ìdí nìyí tó fi jẹ́ pé àwọn àfáà ní ó dáa tí a bá sùn kí a ṣe kíni o, kí a tún àlùwàlá ṣe. Àmọ́ béèyàn bá sùn tó sì dá ọ lójú pé àlùwàlá rẹ̀ ò já, kò sí nǹkan kan tó sọ di ọ̀ranyàn fún yàn kéèyàn ṣe kíni o, kéèyàn tó àlùwàlá ṣe. Aw kharajat min rihun, àbí ẹni tó bá ṣe wípé ó so iṣó ba àlùwàlá jẹ́, ṣùgbọ́n àìtún tábà nígbà tí èèyàn bá so. Ẹlòmíì tó bá so yóò tún lọ tábà kó tún ṣàlùwàlá. Eléyìí àtàṣà dúdú ìmẹ́sìn lè mára ẹni òlélẹ́ jẹ́. Innama alayhi al-wudu, ìntónítọ̀ ó ṣe ni pé yóò kàn ṣe àlùwàlá ni. Li'anna al-istinja, afá nítorí wípé títábà tá a máa ń tábà yẹn, innama shuri'a li izalati an-najasa, wọ́n gbé kalẹ̀, wọ́n ṣe lófin láti lè mú ẹ̀gbin àfara yí kúrò ńbẹ̀, kẹ́gbin yẹn ó lè kúrò ńbẹ̀. Wala najasata hahuna, kò dẹ̀ sẹ́gbin tó ṣe fojú rí téèyàn bá só. Ẹ̀gbin ni lóòótọ́, ṣùgbọ́n sí èèyàn fojú rí, tó fojú rí kò ní ìdíkò tábà. Ṣùgbọ́n ìgbẹ́, bọ́ bá yàgbẹ́, ó sì fojú rí gbẹ̀hùn lára rẹ̀, so èèyàn wà mú kúrò ńbẹ̀ pẹ̀lú títábà. Bẹ́ẹ̀yàn bá tọ̀, èèyàn ó sì tún rí tọ̀hún, èèyàn ó mú kúrò ńbẹ̀ pẹ̀lú títábà. Ìdí nìyí tó fi jẹ́ pé téèyàn bá so, èèyàn yìí tún tábà mọ́, nítorí pé ẹ̀gbin iṣó ó ti bá tẹ́gùn lọ. Wal-istijmar yaqumu maqama al-istinja'i bil-ma'. Àwọn àfáà gbogbo wọn ni wọ́n panupọ̀ lérí wípé ẹni tí ò bá rómi tó fẹ́ tábà, ó lè ṣe al-istijmar. Kí náà ń pè ní al-istijmar? Òun náà ni kéèyàn tábà pẹ̀lú òkúta mẹ́ta àbí jù bẹ́ẹ̀ lọ, kó sáàmọ́ dín ní nǹkan tí ó wà ní odd numbers, mẹ́ta, márùn, méje, mẹ́sàn, 11 tó jẹ́ odd numbers. Èèyàn á máa fi irú òkúta bẹ́ẹ̀ Èèyàn lè fi ṣe al-istinja tí ò bá sómi. Àwọn àfáà ní téèyàn bá ti ṣe, yaqumu maqama al-istinja bil ma', gbogbo iṣẹ́ tí kéèyàn tábà pẹ̀lú omi náà lè ṣe nípa ọ̀rọ̀ ìjọsìn, gbogbo ẹ̀ náà ni títábà pẹ̀lú òkúta, gbogbo ẹ̀ náà ló lè ṣe. Ìta wọn ń pè ní alistijmar yìí, akàndákò òkúta nìkan ni, kìí sòkúta nìkan ni wọ́n fi ń ṣe alistijmar. Wa yakunu bil hijara, wọ́n ló lè jẹ́ òkúta, aw ma yaqumu maqamaha, àbí àwọn nǹkan tó tún lè rọ́pò òkúta bíi kíni, bíi pépà, bíi handkerchief tó mú lọ́wọ́, bíi tissue paper, gbogbo àwọn nǹkan yẹn ó lè rọ́pò òkúta. Tó gbé bòmí ń bẹ, eléyìí máa ń ṣẹlẹ̀ bóyá èèyàn lọ síbi ọ́fíìsì kan àbí èèyàn lọ supermarket kan, èèyàn wá fẹ́ tọ̀. Ìgbà tó wọ tọ́ílẹ̀tì, wọ́n lẹ táìlì mọ́ gbogbo ẹ̀, ó wá tẹ ibi tó yẹ kó omi ó ti jáde, omi ò jáde mẹ́, ó dẹ̀ rí tíṣù pépà ń bẹ̀. Bóòlù ti fẹ́ jáde láì tábà tíṣù pépà yẹn náà? Mọ́ wàá sọ pé dandan lá ọ̀fẹ́ wọ òkúta, ó lè rókúta àbí tó bá fọ́ táìsì wọn. So ó wá lọ mú àmọ́, ó wá fọ́ táìsì wọn ní kí ló dé, ó fẹ́ fọ́ òkúta yọ nínú torí pé ó fẹ́ ṣe kí lórúkọ ẹ̀ jẹ́ o, istijmar. Lá tíṣù pépà yẹn náà kó o fi ṣe istijmar, kó o sì màmá dájú wípé ẹ̀gbin yẹn dá ní àyè tí ẹ̀gbin yẹn ti jáde. Eléyìí náà nínú nǹkan tá a fi ṣe istijmar. A ò gbúdọ̀ dé lẹ́nu pa pípò òkúta nìkan. Èyí tó tẹ̀sùn jù nínú ọ̀rọ̀ àwọn àfáà, a lè lo òkúta, a lè lo tissue paper. Bí èèyàn máa ń káchífù lọ́wọ́, èèyàn lè lo handkerchief náà. Ìbéèrè táwa máa béèrè ni pé ẹni tó wá lo eléyìí tó mú áǹkì ẹ̀ tó fi mára, tó wá sọ áǹkì yẹn sápò, nígbà àsìkò òun wá tó, ọba sàlùwàlà àmì kan, ọba bá mọ́sálásí, ń mọ̀ ọba ọkìrùn, ọba sálámà. Ìbò sálámà tán, ó béèrè wípé títábà tó ń tábà òun ò fún mi tábà, ìgbà tó ń padà wá rí omi, òun ò tiẹ̀ rántí bó ń ṣe kírun nìyẹn, ǹjẹ́ ní òun nírun bí? Tó bá yẹ pé ó rántí, ó tún dáa kéèyàn ó ṣe kí ni o, kó tún fi omi kó tún fi tábà padà. Ó dáa ní òkè sọ̀rọ̀ yẹn, torí pé in tí wọ́n ti sọ fún wa ń bí ó ti tó fún wa lẹ́rìí wípé wal istijmar yaqumu maqamal istinja'i bil ma'. Téèyàn bá ti tábà nígbà téèyàn ò bá rómi, téèyàn bá ti ṣe al istijmar, in tó rọ́pò omi, yálà òkúta mẹ́ta ni àbí handkerchief ni àbí tissue paper ni, èyí téèyàn bá ti lò ó ti rọ́pò omi nígbà téèyàn ò bá rómi. Ẹ jẹ́ ká mọ̀ yẹn kò dá wa lójú. Èèyàn wá débi téèyàn ti fẹ́ ṣàlùwàlá, èèyàn tún rómi, èèyàn tún rántí, béèyàn bá fẹ́ bẹ́ẹ̀ ó dáa, kò sí tó burú mẹ́. Ìdí nìyí tọ́lọ́run bá fi ròyìn àwọn ahlu Kúbà, àwọn ahlu Kùbá. Kùbá òun náà ni ibi tánàbí sallallahu alaihi wasallam tánàbí kọ́kọ́ dé ṣáájú kánàbí tó wọ ìlú Madina sallallahu alaihi wa alihi wasallam. Gbàtánàbí kúrò ní Mẹ́kà tó ṣe hijira, ànábì ò wọ Madina mubashara. Ó kọ́kọ́ dé ìlú kan náà ń pè ní Kùbá. Ìlú yẹn ò jìnnà púpọ̀ sí Madina. Ibẹ̀ lànábì ti kọ́kọ́ kọ́ mọ́ṣáláṣí àkọ́kọ́ náà ń pè ní Masjidu Kùbá. Ló fi jẹ́ gbogbo àwọn alálàájì tán bá ti wà ní Madina, wọ́n ó ṣe ziyara Masjidu Kùbá, wọ́n ó lọ bẹ̀. Ànábì yẹn tó bá yẹn náfìlà méjì ní Masjidu Kùbá, ládàá tó ṣe umrah lọ́lọ́wọ́ fún, torí pé mọ́sálásí àkọ́kọ́ ni lọ́lọ́run fi sọ́nà al-Qur'an wípé a'udhu billahi minash shaitanir rajim, la masjidun ussisa ala taqwa Ahaqu an tuqamu fihi rijalun yuhibbuna an yatatahharu wallahu yuhibbul mutatahhirin. Ọlọ́run ọba ní mọ́sálásí àkọ́kọ́ tá a fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ lérí ìbẹ̀rù Ọlọ́run, òun ló dáa jù kéèyàn máa kírun bẹ́ẹ̀. Áyà yìí Ọlọ́run sọ̀kalẹ̀ nígbà táwọn mùnáfìkì kan tí wọ́n láwọn ò kírun mọ́sálásí Kùbá, àwọn ò lọ kọ́ mọ́sálásí tàwọn náà. Ọlọ́run wá sọ áyà yìí kalẹ̀ wípé ah, mélòó gbogbo yín tẹ́ wá ń pín mọ́sálásí yẹlẹyẹlẹ? Ẹni tó bá lọ kírun mọ́sálásí tàwọn mùnáfìkì òun, Ọlọ́run nígbà rẹ̀. Masjidu Dirar, mọ́sálásí ọ̀tẹ̀ ó nìyẹn. Ìhun náà máa ń ṣẹlẹ̀ láwùjọ wa lẹ́nu. Ẹlòmíín bẹ, ẹ máa rí mọ́sálásí lemállemá, ọwá ní ká fò jẹ bàbá àdé ní mọ́sálásí yẹn. Wọ́n wá ní kò sí tó jọ bẹ́ẹ̀, ọba bínú, ó sì lọ ra ilẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí wọn, ọwá kọ́ very giant mosque kan bẹ́ẹ̀, AC ní gbogbo ẹ̀. Mọ́sálásí ọ̀tẹ̀ nìyẹn, èèyàn gbọ́dọ̀ lọ kírun bẹ́ẹ̀. Kọ́dọ̀ èyí tẹ́ tí ń kírun tí ò ní táìlì yẹn, ó lóore lọ́dọ̀ Ọlọ́run ju mọ́sálásí ọ̀tẹ̀ yẹn lọ, nítorí pé wọn ò fi ṣe bàbá àdínní ní mọ́sálásí. Irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ láwùjọ wa lẹ́nu. Ẹ̀ kàsáàrí ní síríìtì kan, mọ́sálásí lè máa lọ bí márùn. Ẹ wà ní pé kò sí bùkátà tó béèrè fún mọ́sálásí yìí bí kì bá ṣe pé èmi ò jù ọ́, ìwọ ò jù mí, èmi náà fẹ́ dín tèmi lọ́tọ̀. Gbogbo àwọn nǹkan báyìí Ọlọ́run torí ẹ̀ sọ àyà kalẹ̀ ìpè mọ́sálásí tá a gbé kalẹ̀ ní tìtorí ìbẹ̀rù Ọlọ́run, òun ló lẹ́tọ̀ọ́ sí jùlọ kẹ́ ẹ máa kírun bẹ́ẹ̀. Ibi táwa ń lọ, Ọlọ́run ní torí pé mọ́sálásí àkọ́kọ́ tó wà ń kù báyìí, àwọn èèyàn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n fẹ́ràn kan máa ṣe ìmọ́ra, wọ́n fẹ́ràn ìmọ́ra púpọ̀. Àwọn àfọ̀nùmọ̀ tẹ̀síìrì wọ́n ní kí làwọn ènìyàn máa ń ṣe tọ́lọ̀ fi sọ pé wọ́n fẹ́ràn ìmọ́ra. Òun náà ni pé tí wọ́n bá ṣe istijmar, tí wọ́n bá tábà pẹ̀lú òkúta, tí wọ́n bá ti rí omi, wọ́n tún tún nǹkan yẹn ṣe. Ìdí yẹn tọ́lọ̀ bá sọ pé wọ́n fẹ́ràn ìmọ́ra púpọ̀. Ṣùgbọ́n o, béèyàn bá ṣe istijmar tó tábà, ó fòkúta tábà àbí nǹkan míì tó súnmọ́ òkúta tó wá fi kírun, kò sí láìfi, irun ẹ̀ lálàáfíà. Àmọ́ tó bá fínú fídọ̀ wípé òun tó fẹ́ lómi nígbà tó ti rómi, kò sí nǹkan tó burú mbẹ̀. Kẹ́nìkan wá má lómi kó fi kírun, ṣùgbọ́n gbà tó kírun tán wá rántí wípé áńkì òun yẹn tóun fi tábà yẹn ó wà lápò òun nígbà tóun kírun lọ́wọ́. Mọ́sálà yìí, kí la fẹ́ sọ nípa ìdájọ́ ìrun tẹ́lẹ̀ yẹn kí? Àbí àpèjúwe míì tó súnmọ́, òun náà lẹni tó ṣe pé ara rẹ̀ ò yá, ó lọ sílé ìwòsàn, dókítà wa ní kó mú ìtọ̀ rẹ̀ díẹ̀ àbí ìgbẹ́ rẹ̀ díẹ̀ kó mú wá, wọ́n fẹ́ ṣe àyẹ̀wò rẹ̀. Ìgbà tó wá tọ́jú ìgbẹ́ òun sínú ògò, wọ́n fún ní gò tí ó fi sí, ó sì tọ́jú ìtọ̀ náà sínú ògò, ó wá kó àpò. Ìgbà tí wá ń lọ, wọ́n bá pèrún, wọ́n bá yà mọ́sálásí, ó kírun zoro, wọ́n bá lọ hospital, ó kò kalẹ̀ ń bẹ̀. Ìgbà tí wọ́n padà bọ̀ tó ti kí iṣẹ́ ìtàn wá rántí pé ó kí á sírì zúrì tó ń kí ìgbẹ́ mọ̀ ń bẹ lára wọn, ǹjẹ́ ní irun yẹn wọlé bí? Mọ́sálà lẹ́ẹ̀kẹta, oná ẹlẹ́ni tó ṣe wípé inú mọ́sálásí ti kún, kọ̀ wá ríbi tí ó tò sí, sọ́kàwé tó wà lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí, ibẹ̀ ló wá tẹ́ ẹni rẹ̀ sí. Ṣe ẹ̀pẹ́ sọ́kàwé tí gbẹ́ wà ń bẹ̀, ó wá tẹ́ ní lérí ẹ̀, ibẹ̀ ló ti kírun jímà tiẹ̀. Gbogbo àwọn nǹkan tá a kà kalẹ̀ yìí, kí ni ìdájọ́ ẹ̀? Gbogbo ẹ̀ pátá ìrun ẹni yẹn lálàáfíà, kò sí tó sì rún ẹ̀. Nítorí pé ìtànpè ní nàjásà, ohun lẹ̀gbin tó yíyàn lára báyìí tá a sì fojú rí. Áńkì tó sọ àpò, kìí ṣe páńkì yẹn ó ń ro nígbà tí èèpọ̀ tọ̀ sí inú áńkì. Ká ní áńkì yẹn ó ń kán báyìí fún tọ̀, ó wá fi àpò, á sọ pé ìtọ̀ ń bẹ lára rẹ̀. Ṣùgbọ́n bó ṣe nù ó sá karúgbóródó, ó jù àpò, ìtọ̀ òyìnlá. So kò sí nǹkan tó burú, ìrun ẹ̀ lálàáfíà. Ẹni tó sì mú ìtọ̀ tí wọ́n ní kó mú wá láti ilé ìwòsàn, ó ti fi sínú ògò, kìí ṣe pó yí lára. Ẹni tó tẹ́ ìtẹ́ rẹ̀ sórí sọ́kàwé, kìí ṣe inú sọ́kàwé ló ti ń kírun, àbí inú sọ́kàwé ló ti ń kírun.
Kìí ṣe inú sọ́kàwé ló ti ń kírun. Ó ti wọ́n ti dẹ́kẹ̀ orí sọ́kàwé yẹn, slab wà ńbẹ̀, ó tún wá tẹ́ ìtẹ̀lé rẹ̀. Kò sí ìrun tó kí bẹ́ẹ̀ tọ́lọ́run ní gbà. Má wàá fi yẹn wé ẹni tó ń kírun lérí sàárè. Ló fi jẹ́ pé Islam kìí ṣe tí èèyàn kàn máa fọpọlọ ṣe. Ṣé wọn pa alẹ́ ni tí wọ́n ti gbé slab lérí sọ́kàwé pó lè kírun lérí ẹ̀? Èèyàn fẹ́ rò pé òkú náà ṣe bí wọ́n ti rẹ́ orí ẹ̀ náà, kò sí tó burú ẹ kó lè kírun lérí ẹ̀. Kìí ṣe pé òkú tí ń bẹnu sàárè yẹn kìí ṣe pé gbé ní Islam fi sọ bẹ́ẹ̀. Ìdí tí Islam sọ pé ká má kírun lérí sàárè, ó náà ni láti kọdí wa ká má tún máa jọ́sìn fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwọn èèyàn á máa sọ òkú tí ń bẹnu sàárè ìdọ̀ Ọlọ́run. Ìrun ló làwọn ọmọ kí ń bẹ̀ díẹ̀ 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 díẹ̀, wọ́n padà sọ òkú yẹn díẹ̀ tí wọ́n máa jọ́sìn fún. Wisdom tó wà ń bẹ̀ kìí ṣe pé torí kó jẹ́gbin, torí pé tó kù bá kú, òkú mùsùlùmí ẹ̀ṣẹ̀ gbin. Òkú mùsùlùmí kìí ṣe kí ni o, kìí ṣe ẹ̀gbin. So kìí ṣe ìlà ìjẹ́gbin náà fi ní ká má kírun lórí sàárè. Ìlà tí ń bẹ ń bẹ òun náà ni at-tahdhir an ittikhadhi min dunillahi ilahan akhar yu'bad. Ká má bàa tún padà wá tún máa sọ sàárè di àyè tá a ti máa jọ́sìn, ká má sọ ọ̀dọ̀ lọ, torí pé ẹ̀sìn bọ̀rìṣà ọ̀nà tó fi bẹ̀rẹ̀ náà nìyẹn. Lẹ́ẹ̀fì rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn míì léni lọ́pọ̀lọpọ̀ àwọn ìlú míì lágbàáyé, ya'buduna al-qubur wal-maqabir, wọ́n máa ń jọ́sìn fún sàárè àwọn èèyàn ńláńláńlá nínú wọn. Ló fi jẹ́ pé ẹni tó bá jẹ́ èèyàn ńlá tó jẹ́ni tó nípò, ó gbúdọ̀ sọ àsọtẹ́lẹ̀ pé tóun bá kú, ẹ lọ sìn òun sí tẹ́, ẹ má sìn òun sínú ilé, ẹ má sìn òun sẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí. Torí àwọn àpẹẹrẹ tá a ti rí pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, wọn bá láàfáà ńlá kan ó fààyè lẹ̀ tí wọ́n sin ìkú rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí rẹ̀, àbí wọ́n sìnkú rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀, ẹ̀rọ àwọn èèyàn tí wọ́n mọ̀ ọ̀rọ̀ gírígírí, wọ́n lè wá láti Kánò, tán bá mọ ẹni yẹn wọ́n wà láti ìlú tó jìnnà, wọ́n làwọn wá sí ziyara sàárè ẹni yẹn. Ẹni tó bá dé ìlú Abẹ́òkúta ní ààfin Aké ọba Abẹ́òkúta gan, ẹni tó bá débẹ̀, níyàn bá ti wọ ààfin yẹn lẹ́gbẹ̀ẹ́ òsì báyìí, mọ́sálásí kan wà ń bẹ̀. Kì í ṣe inú ààfin gangan, inú kọ́mpáǹdì yẹn mọ́sálásí kan wà lẹ́gbẹ̀ẹ́. Tí yẹn bá wọ mọ́sálásí òun, ibi kẹ́ tó débi àyítẹ́ ti ṣàwàlá, wọ́n sin sàárè kan bẹ̀rẹ̀. Èmi wá máa ń béèrè wípé èèyàn lè kírun bí àwọn yóò yọ pé àti bí kìí ṣe inú mọ́sálásí gangan, èèyàn lè kírun bí. Ṣadé lára àwọn èèyàn kan náà bá dé lọ́dún kan, wọ́n di ẹrù, wọ́n di gbá, wọ́n di ẹrù wá síbẹ̀, kódà wọ́n pẹran níbẹ̀ tí wọ́n sáà ń ṣàdúrà ń bẹ̀, tí wọ́n ń ṣe oríṣiríṣi nǹkan ń bẹ̀. Àwọn ń béèrè pé mo ní sàárè ta ni? Wọ́n ní sàárè ṣéhù kan tó wá láti Ìlọrin, ṣéhù Tajul Adab, pé ibi tí wọ́n sin bàbá náà sínú. So láti Ìlọrin làwọn ènìyàn ti wá, wọ́n digbá dẹrù, kódà wọ́n pẹran níbẹ̀ láti wá tọrọ àlùbáríkà ṣéhù yẹn, wọ́n yẹn náà fìlà ń bẹ̀ náà. So ìdí nìyí tó fi jẹ́ pé ká má rò pé bọ́yá in tí Islam ń sọ yìí ò lè ṣẹlẹ̀, in tí ń ṣẹlẹ̀ ó jẹ́ tó wá kéré mì. Béèyàn bá dé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilẹ̀ Lárúbáwá bíi Egypt, bíi Pakistan, ẹ rí àwọn èèyàn tó máa forí kalẹ̀ fún sàárè báyìí, pàápàá jùlọ kó jẹ́ pé ẹni tí wọ́n sin síbẹ̀ ó jẹ́ èèyàn ńlá, ó sì jẹ́ ní Ọlọ́run àbí èèyàn pàtàkì nígbà tó wà láyé. So kì í ṣe pé torí ẹ̀gbin, tó yẹ pé torí ìtẹ̀gbin ni, àṣẹbẹ́gbin náà ló wà nínú sọ́kàwé. Nígbà tí wọ́n ti gbé slab lé lórí, wọ́n dẹ̀ ti gbé slab lé sáré náà lé lórí, ó yẹ ká lè kírun bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìlà wọn kò ṣe kí ni o, kò jọra wọn. Látara àdé eléyìí, ẹni tó fi áǹkì yẹn sápò àbí tíṣù pépà tó lòun tí ò bá ti rin gbẹdẹgbẹdẹ tó fi sápò tó fi kírun, irun ẹ̀ ṣe kí ni irun ẹ̀ ní àlàáfíà. Wọ́n ní wala budda fihi min thalathati ahjarin tahira. Ṣùgbọ́n tó èèyàn bá fẹ́ tábà pẹ̀lú òkúta, májẹ̀mú méjì Ó lè yẹn gbọ́dọ̀ tẹ̀lé. Alákọ̀ọ́kọ́, thalathatu ahjar, òkúta yẹn gbọ́dọ̀ jẹ́ òkúta mẹ́ta. Ó gbọ́dọ̀ jẹ́ kí ni òkúta mẹ́ta. Ó kéré jù kó jẹ́ mẹ́ta. Bó bá sì ju mẹ́ta lọ, ó ṣàgbọ́dọ̀ jẹ́ nǹkan tí nǹkan méjì ò ní lè pín, ìmọ̀ márùn, ìmọ̀ méje, ìmọ̀ mẹ́sàn. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì, tọ̀hírọ̀, ó gbọ́dọ̀ jẹ́ ó mọ́. Islam ẹ̀sìn tó péye ni. Èèyàn kan ò ní sí Islam kọ́ wá máa pariwo pé òun kàdánwò látara Islam tó ń ṣe. Ẹ lọ kí ìsẹ́niyàn ìmọ̀ akẹ́niyàn jálá ìmọ̀ kan, àbí kó ṣe wípé ó ń ṣàṣejù nídìí ẹ̀sìn. Á fún alápèjúwe kan. Anábì sallallahu alayhi wa sallam, anábì ní ẹnikẹ́ni tí ọmọ rẹ̀ méjì tó bá jáde láyé, tó dẹ̀ ṣe sùúrù tó gbà fọlọ́, àwọn ọmọ yìí àwọn ni wọ́n ó dí gàgà rẹ̀ níjọ́gbéjà kíámà tí ò fi ní wọ̀nà níwájú Ọlọ́run. Anábì sọ eléyìí láti kọ̀ǹsóòlù ẹni tí irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí. Kìí ṣe pé kéèyàn máa bẹ lọ́run pé Ọlọ́run dákùnjọ mọ̀ wọn kú. Ṣùgbọ́n tó bá ti ṣẹlẹ̀, hadith yẹn lè yóò wà ká pé tọ́ ìfọ̀kànbalẹ̀ ó wà látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam pé irú wọ́n tí nǹkan báyìí ṣẹlẹ̀ sí, Ọlọ́run ṣèlérí wípé àwọn ọmọ méjèèjì yẹn ní ó jẹ́ sábàbí ìtọ́lọ́run ó fi dí gàgà rẹ̀ tó fi ní wọ́n náà. Àwa rí àáfà kan, ẹ̀mẹ́jà pọn ní aláàfà aláìmọ̀ kankan, ó wá kó ọmọ rẹ̀, ọmọ méjì náà ló bí, obìnrin làwọn méjèèjì. Ó wá kó wọn lọ núgbó. Nígbà wá kó wọn lọ núgbó, nísà wá ń pa kókò fáwọn ọmọ jẹ bí ẹran. Ìgbà táwọn èèyàn wá kàn bẹ́ẹ̀ pé kí ló dé, bẹ́ẹ̀ lábí ni. Àtijọ́ tó ti ka àdìsí yẹn lọ́sà ti ń sọ́gbù wípé bó àwọn ọmọ ẹ̀hó ṣàṣekú tí àlìjẹ́nà yìí ó fi sátìn, torí pé gbogbo ohun tó ń kí ní ìsìn ohun báyọ̀ lọ ń gbà, àwẹ̀ ohun tó ń gbà ohun báyọ̀ ń gbà, oríṣiríṣi nǹkan là ń rí láwùjọ tí ò ní bá fẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n tó lọ́mọ kúkú yìí ó dájú. Òun ti ń rò pé tí wọ́n bá jẹ kókó tí wọ́n bá kú, òun ò sì fẹ́ jẹ́ kó lòun ó pa wọ́n fún ara wọn. So ìdí nìyẹn tó fi kún wọn wá nígbó. Subhanallah, ẹ wọ àṣìgbọ́. So ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn èèyàn wá ní sẹ́sìn yìí náà ló sọ bẹ́ẹ̀. Àwọn yóò wá fẹ́ máa fojú àìdáwó Islam láì mọ̀ pé òun ní aláìmọ̀kan. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ó máa ń look barbaric sáwọn tí wọ́n ṣe mùsùlùmí pé ẹ̀rọ mi òkúta. Àwọn tó wá kẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ ìmọ̀ nípa ètò ìmọ́tótó, wọ́n wá pé no, a lot of germs, àwọn bacteria mi lè wà ní òkúta yẹn. So tó bá lọ fi nú nǹkan ọmọkùnrin rẹ tó di wípé kòkòrò kan kó síbẹ̀, wọ́n wà àwọn kábàámà wípé Islam ló sì ṣe tó fi kàdánwò là náà. Nàbí ṣàlàyé pé àwọn mẹ́sàn àhàjárin tọ́hírọ̀ ọ̀fẹ́ fúsárìsì odó níbi ẹ̀gbẹ́ búlọ́ọ̀kù kan bẹ̀rẹ̀, ọkàn fọwọ́ ti òkúta kan lẹ̀, owó òkúta yẹn gẹ́nu lẹ̀ ní o, ọba fi òkúta ń tábà kó o tó délé nǹkan ọmọkùnrin rẹ̀ ó ti wú tó báyìí. Tó bá ní kí ló dé, tọ́lọ́ náà là ń ṣe àìmọ̀kan ní dọ̀là. Ó ní tíṣù pépà lápò, ó sì ń wọ àwọn òkúta yẹn, ọkàn rẹ̀ ò balẹ̀ sáwọn òkúta yẹn. Lo tíṣù pépà yẹn, lo áǹkì o. Àwọn òkúta tí wọ́n ń sọ ó gbúdọ̀ jẹ́ òkúta tó mọ́, tí wọ́n náà rí pé òkúta yìí mọ́, kìí ṣe òkúta ẹ̀gbin. Ṣùgbọ́n òkúta tó pé òun fọwọ́ wú nínú ilẹ̀ báyìí, òun náà ló tún mú tó ló fi tábà, tó bá kan àdánwò láti bẹ̀, ìwọ lọ fọwọ́ ara rẹ̀ fa àdánwò. Islam ti sọ wípé thalathati ahjarin tahira, tó mọ́. Bákan náà ẹlòmíì yóò máa lọ létí gbó, yóò tọ̀, yóò bá jẹ ewé kan tàtàtà, yóò jẹ ewé. Sọ ọmọ ọdún ewé tó já, ẹlòmíì lọ jẹ ewé wèrè pé Ọlọ́run fẹ́ fi tábà. So ibẹ̀ ló ti kàdánwò. Ewé mi sì ń bẹ tó bá já tó fi kankan ọmọkùnrin rẹ, nǹkan ọmọkùnrin yẹn ó lè mọ́tún sẹ̀mí mọ́ kálùkì àmọ́ lọ́wọ́ fi dé.
Torí pọ̀pọ̀lọpọ̀ àwọn ewé tẹ̀ rí yẹn, àṣẹ Ọlọ́run ti ń bẹ lára ọ̀kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣèdí yẹn tó fi jẹ́ pé sọ́rọ̀ ẹ̀ kàṣà lọ máa já ewé ọ̀tún ọ̀hún ti tutọ́ sí. Ṣé tutọ́ sí ní ewé mi ń bẹ, kòkòrò míì ti wà lẹ́yìn ewé òun tí wọ́n mọ̀. Ìdí yẹn táwọn afáà fi jẹ́ kó yé wa wípé ẹ̀dẹ̀ máa ń wo ọ̀pọ̀lọpọ̀ àwọn agbègbè nílẹ̀ Lárúbá bíi desert. Òkúta desert, oòrùn ti pa. Kìí ṣe pé nǹkan kan so mọ́, oòrùn ti pa. Bí nǹkan kan ń bẹ lára ẹ̀gbọ́n, oòrùn ti pa nǹkan yẹn, yóò ti kú síbẹ̀. Òkúta yẹn ó dẹ̀ mọ́. Lọ́wọ́ jẹ́ pé tó bá wà ní Saudi àbáwọn bòmíì lápèjúwe, bọ́ ọ bá wọ jàlábíà white, kò ní dọ̀tí. Ó lè wọ̀ fúnjọ́ méjì jọ́ mẹ́ta tí ó sì ní dọ̀tí, torí pé ilẹ̀ yẹn ò rí bí àwọn bí báyìí. So ìdí yẹn táwọn afáà fi sọ pé a ó ma yaqumu maqamahuma, tí ó ọkàn rí ò bá bẹ̀rẹ̀ lórí àwọn òkúta yẹn, àwọn nǹkan míì tó lè replace ẹ̀ wà. Tissue paper ló ní ni, hanky ló mú lọ́wọ́ ni, o lè fi ṣe tọ́kàn rí ò bá balẹ̀ lórí òkúta yẹn. Bákan náà lábẹ́ eléyìí, nínú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú téèyàn bá fẹ́ tọ̀, in tó jọ́ràn yẹn fún wa tá a bá fẹ́ fún sáré, òun náà ní ká màmá dájú pé ìtọ̀ kò ní ta sí wa lára. Lọ́pọ̀lọpọ̀ ìgbà kéèyàn ó bẹ̀rẹ̀, èèyàn máa ń lè farabalẹ̀ tọ̀, pàápàá jùlọ fáwọn ọkùnrin, títọ̀ ò ní ta sí wa lára. Ibòmíì sì ń bẹ kọ́ ọ̀nà ró níbẹ̀, òun ló pé ọ tí kò ló bẹ̀rẹ̀ lọ. Ilé ìtọ̀ míì ní mọ́sálásí míì, wọ́n ti ṣe igbá kan síbẹ̀ tẹ́ pé bẹ́ẹ̀ ló dùn sí tó ti tọ́tọ̀. Kọ́dà ìtọ̀ yẹn o, bó ṣe ń tọ̀ ó ń lọ nìyẹn, kò padà síta mọ́. Ìwọ wá ní dandan láwọ́ bẹ̀rẹ̀, tó bá ti bẹ̀rẹ̀, ẹnu rẹ ni ó ṣe déédéé ibi ìtọ̀, ibẹ̀ lẹ́nu rẹ ó ṣe déédéé. Orí títọ́ wá tọ̀ sí yẹn, omi ìtọ̀ yẹn ò ní lè jáde níbẹ̀. Torí pé ẹnìkan ti ṣe bẹ́ẹ̀ rí. Nígbà wọn ajáde wọn bílẹ̀ mìíràn, ẹ̀yin ò ṣe tọ̀ sí wọn, ah, a'udhu billahi, nítorí ẹ fi bẹ̀sìn jẹ́ náà nù. Ànábì ní a máa bẹ̀rẹ̀ tọ́ ní ẹnìkan ò lè bẹ̀mí lẹ́sìn jẹ́ wájú Ọlọ́run. Ọ̀dà ibi ẹ wá tọ̀ sí yìí, ṣé tọ̀ yìí só jáde báyìí? Àwọn kan mọ̀ jáde, ó dá àwọn ọlọ́mọ tó ń mọ̀ mọ́ ẹlòmíì ó tún tẹ̀ tọ̀ yìí malẹ̀. Ẹ wá ìmọ̀ kan bí wọ́n ti ṣe yẹn, alimuhim kí tọ́ mọ́ta sí wa lára. Ọ̀ ń lọ nu gbó lálẹ́, ọ̀fẹ́ tọ̀, ó tún wá lọ bẹ̀rẹ̀ mọ́ inú pé ejò kan bẹ, àbákèké kan bẹ bẹ dọ́ọ̀lọ́ tọ̀lé lórí tó ń san nàró rẹ tọ̀rọ̀tọ̀ ní nàró nínú gbóhùn tó kó tó bá lọ bẹ̀rẹ̀ tó ń tọ̀ síbẹ̀, pàápàá jùlọ ọkùnrin, pàápàá jùlọ fún àwa tí a jẹ́ ọkùnrin òlélẹ̀. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ọgbà ààyè ìtọ̀ àwọn obìnrin ó máa ń bùkátà káwọn ó bẹ̀rẹ̀, torí pé ìtọ̀ obìnrin yìí lọ sán bí ìtàwọn ọkùnrin, bọ́lọ̀ ṣe dá wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So látara àdí eléyìí, ẹ̀kọ́ ìtọ̀ títọ̀ ó ṣe pàtàkì káwa mùsùlùmí ká mọ̀, ká sì máa ṣojú kòkòrò wípé tá a bá fẹ́ tọ̀, yóò wù wá kí á tọ̀ níbi tá a ti rómi. Ẹ̀yẹn nìkan àkọ́kọ́ tí mùsùlùmí gbọ́dọ̀ kọ́ máa kíyèsí. Ká gbìyànjú ibi tá a ti rómi. Ẹ máa wọ àwọn Fúlàní, tí Fúlàní bá ń lọ, ẹ rí bí ìgò kan yóò rọ̀ mí sí, yóò fi àpò. Àwọn bàbá wa jọ náà máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n rọ̀ mí sí, àìmọ̀ ìtọ́ lè fẹ́ gbọ̀n, wọ́n lè fi omi yẹn, wọ́n fi lè tábà. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí ọkọ rẹ̀ bá ń lọ, àwọn nǹkan mẹ́ta kan kò lè má wà ní ọkọ rẹ̀, àbí mẹ́rin: torchlight, ìtẹ́ ìkírun, umbrella, omi. Ṣẹ́rí nǹkan mẹ́ta yẹn láàzìm kò gbọdọ̀ má wà ní ọkọ̀. Torchlight tó àìmọ̀ o lè máa lọ lóru kí táyà ọkọ̀ fọ́, so ó lè rí torchlight yẹn, ó tàn sí, ó fi lè rí náà. Umbrella, àìmọ̀ nǹkan kan lè ṣe ẹ̀ lọ́nà tó jẹ́ ó ṣe ń rọ̀ tí ó ní ìdíkò dúkọ kọjá lọ nìkan, ó mọ̀ umbrella lọ́wọ́. Ìtẹ́ ìkírun yóò wà bẹ́ẹ̀, omi yóò wà bẹ́ẹ̀, torí pé nǹkan ìrìn àjò ó lọ́kọ̀. Àwọn nǹkan yẹn tí èèyàn máa béèrè, tí bùkátà máa béèrè fún lórí ìrìn àjò fún làwọn nǹkan yẹn. So ká máa gbìyànjú, torí pé ẹ̀sìn wa ẹ̀sìn mọ́tótó ni, kó mi máa wà lárọ̀ọ́wọ́tó wa. Tó bá wá ṣe wípé kò wá sí, Islam tó wá fún wa nígbà láàyè wípé a lè ṣe al-istijmar. Lima thabata ani nabi sallallahu alayhi wa sallam. Eléyìí rí bẹ́ẹ̀ nítorí ẹ̀rí èyí tó fẹsẹ̀ rìn látọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam, annahu qala, anabi ní man istajmara falyutir. Anabi ní gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ Tábà pẹ̀lú nǹkan tí kìí ṣò omi gẹ́gẹ́ bí òkúta. Ànábì ní falẹ̀ yútìr, kó ṣe ní mẹ́ta àbí márùn, kó ṣe ní wítìr, kó má ṣe ní nǹkan tí nǹkan méjì lè pín. Wàlìkọ́ọ̀lì sallallahu alaihi wasallam aidan, bákan náà Ànábì sallallahu alaihi wasallam tó sọ fún wa wípé idha dhahaba ahadukum ila al-gha'it, òjíṣẹ́ Ọlọ́run ní tẹ́nì kọ̀ọ̀kan nù yín tẹ́ bá lọ láti lọ gbọ̀nsẹ̀, falyadhhab, tí ò dẹ̀ sómi, kó nítòun yá lọ ibi tí ó ti gbọ̀nsẹ̀, ma'ahu bi thalathati ahjar, kó nítòun rí pé òkúta tó mú lọ́wọ́ ó pé mẹ́ta. Fa innaha tujzi'u anhu, Ànábì nítorí òkúta mẹ́ta téèyàn bá ti fi tábà, ó ti tó fún yàn, ó ti ṣiṣẹ́ omi. Láti sọ fún wa pé ẹni tó bá ti ṣe istijmar, tó bá fẹ́ kírun, kó lọ fi kírun, torí pé iṣẹ́ tí omi ó ṣe náà nìyẹn ti ṣe. Rawahu Abu Dawud. Walinahyi sallallahu alaihi wasallam istijmar bi aqalli min thalathati ahjar, rawahu Muslim. Ànábì kọ̀ fún wa pé ẹni tó bá fẹ́ mára, kó má lo tó kéré sí mẹ́ta o. Tẹ́gbẹ́ òkúta ni, òkúta méjì kò tó fún mara, ó kéré jù mẹ́ta. Wala yajuzu al-istijmaru bir-rawthi wal-'idham wat-ta'am wa kullu ma lahu hurma. Bẹ́ẹ̀ ni kò lẹ́tọ̀ọ́ kéèyàn ó tábà pẹ̀lú bir-rawth. Nítorí ní rawth, ó náà ní ìgbẹ́ ràkúnmí. Ìgbẹ́ ràkúnmí tó bá ti gan, tó òun ti pa, ní máa ń le bí òkúta ni. So wá ń wá òkúta, òwà rókúta, olókúta méjì, ó fi gbẹ́ ràkúnmí gbígbẹ, ó fi ṣe kẹta là. Ànábì ní èyí bó ti wulẹ̀ kó le tó, àyè fi gbẹ́ ràkúnmí, àyè fi ṣe ìmọ̀ra, torí pé gbèlò náà. Wal idham, àyè fi eegun ẹran, àyè fi ṣe ìmọ̀ra. Wat-ta'am, oúnjẹ, àyè fi ṣe kí ni o, àyè fi ṣe ìmọ̀ra. Àwọn oúnjẹ míì ń bẹ bí ìrèké nísìn, nǹkan jíjẹ ni, àbí bread, Ọlọ́run sọ àmẹ́ sọ, torí pé oúnjẹ táwọn èèyàn fẹ́ jẹ òun lọ. Wa kullu ma lahu hurma, gbogbo nǹkan tó bá ní value, hurma, gbogbo tó ní value bí owó, ọwá pépà tí ò rí, ọba fi owó, ọba fi tábà, ó fi nùdí. Subhana. Wọ́n wá ní kí ló dé, oníṣẹ́bí wọn ló lówó ẹ̀, ó jìyà lọ́dọ̀ Ọlọ́run lórí tó ṣe. Torí gbogbo tó bá ti ní value, Ọlọ́run ọba kì í fẹ́ kéèyàn ó yẹ̀yẹ́ nǹkan yẹn. Níbi tá a bọ̀rọ̀ dé yìí, wọn làwọn àfáà tí wàá mú ìdájọ́ jáde fún àwọn èèyàn kan tí wọ́n máa ń sọ̀rọ̀ lénìí. Àti lẹ́nìkan ó fẹ́ máa ṣàfihàn ara rẹ̀ wípé òun bẹ̀rù Ọlọ́run, wípé òun páyà Ọlọ́run. Àfáà kan ni wọ́n ń sọ̀rọ̀ ní bẹ́ẹ̀ ṣe wọ́n yìí, òun ò ka ayé kún tòun. Gbà tí òun ṣe first degree òun, òun gba certificate òun, òun ní first class. Lójú ogun yìí, òun sì fàyà, òun sunná, òun sunná, òun sọ pé kò sí oríire òun níbẹ̀. Ọ̀dọ̀ Ọlọ́run Allah lóríire òun ṣe kí ni lórí òun wà. Àwọn ìwà lọ́kùnrin ẹ wo lẹ́wù ìbẹ̀rù Ọlọ́run. Mo ní àìmọ̀ kan àti ìwọ ẹni tí oríire ò pé òní tó sọ yẹn. Nígbà tó ọmọ pọ̀ fàyà ni, kí lọ wá wá sí? Ó ní first class, ọwá ló fàyà, ó súnná. Tó wáyé pé orí rẹ̀ pé dáadáa, kò yẹ kó wà. Nǹkan míì ní kó lọ máa ṣe nígbà tó sì mọ̀ wípé ò nídìí ẹ̀, wọ́n bí ta kó lọ máa ṣe nǹkan míì. Nínú ṣẹ̀ríà Islam, gẹ́gẹ́ bí ìjọba Islam, tẹ́nìkan bá mú sàtífíkètì ẹ̀ síta tó fàyà tó sọ́nà, wọ́n máa fìyà jẹ lábẹ́ ìjọba Islam, torí pé nǹkan yẹn ní value ní tó súnná. Implication kan yẹn ni pé ó ń discourage àwọn èèyàn míì láti lè mọ value nǹkan tó ní value, láti lè mọ pàtàkì ẹ̀. So ara àwọn èèyàn míì tá máa ń sọ bẹ́ẹ̀ pé àwọn fa certificate àwọn ya ṣe táwọn fẹ́ fi ṣe. Ló jẹ́ pé l'Amẹ́ríkà, ẹ̀ṣẹ̀ tẹ́mí rẹ̀ lè lọ sí ni kó o sun àsíá Amẹ́ríkà, kó o sun ná. Tí wọ́n bá gbá ọmú, ó lè lọ sí.
Nítorí pé wọ́n bìlẹ́fù pé àsíá yẹn ó ń symbolize Amẹ́ríkà gàgàgàgà. So wàá kàdà. So látara àdé eléyìí, nínú àwọn nǹkan tó ní hurma, òun náà ni al-Qur'an al-Karim. A'zamuhu ahsamu shay'in hurma. In tó ní hurma jù nínú gbogbo nǹkan tó ní value jù, òun náà ni awẹ́ al-Qur'an al-Karim. Ọmọ wa yàgbẹ́, ẹwọ́ mi tẹ́ fi tábà ẹ̀rí ìyàwó tó gbé nulé, ọba lọ nulé, ó wá pépà títí, ọba ya awẹ́ Qur'an nìkan, ọba lọ fi nùdí fọmọ. Ó ní ṣèbí pépà náà. So àgbùdọ̀ bá débẹ̀. Àwọn tí wọ́n máa ń ṣe léyìí, òun náà wọ́n ní àwọn alálìjẹ̀nú, àwọn tí wọ́n ti lọ bá àwọn àlìjẹ̀nú jẹ́jẹ́. Gbogbo àwọn nǹkan tí wọ́n fi sórí ibú níwájú Ọlọ́run làwọn àlìjẹ̀nú yẹn sọ pé ká máa ṣe. Bí káwọn àlìjẹ̀nú yẹn sọ pé ká máa tọ̀ lérí Al-Qur'an, bí ká máa ní tán bá ti fẹ́ yàgbẹ́ fún odidi 71 days, àyà ewé Qur'an nìkan máa ya ká fi máa nùdí. Lẹ́yìn 71 days yẹn, ọlá wà dé, owó dé, igbó dé, àwòdè. Olófà tẹ́nìkan náà fi sọ pé akọ̀mọ̀gbà tó ń sọ jáde, à ó ní bí èèyàn bá fẹ́ ṣe kí ni o, bá fẹ́ jẹ́ èèyàn, ó ṣe kí ni o, ọjẹ̀rẹ̀ èèyàn. Ó tún sọ pé níbi tí nǹkan dé yìí, èèyàn kọ́kọ́ kàyìn sọ́lọ́ ni. Nígbà tó lábá wá dé tán, wọ́n wà padà sọ́lọ́, ó ní Ọlọ́run mo dé. Ṣe ẹ̀ pàwọn nǹkan yẹn ó ń túmọ̀ dáa sọ yìí? Àwọn kan níyàn táwọn àlùjànnú yẹn ó fún wọn, wọn ó fi lòdì sọ́lọ́run lójú méjèèjì. Àwọn náà mọ̀ pé àwọn lòdì sọ́lọ́run. Tó bá wá yá, bọ́yẹ́ pé owó ló ṣe ni, owó yẹn wà dé. Tẹ́ pé ìmọ̀ lọ́fẹ́ wá ní, ìmọ̀ yẹn wà dé. Ìmọ̀ tálìjẹ̀nú bá sì fún ọ, ìmọ̀ orí ibú náà ni. Àṣàpèjúwe àfáà kan, ó lọ ṣiṣẹ́ àwọn àlìjẹ̀nú kò lè nímọ̀. Ìmọ̀ yẹn náà wá dé. Ìmọ̀ náà yìí ṣe mọ̀ gidi o. Ìmọ̀ yẹn dé, ó lè múra dáadáa gbà mí, kó wọ agbádá, kó wọ gbẹ, yóò wọ slippers sọ́tún, yóò wọ shoe sósì, ó ń jáde lọ́nà. Sábà ní àfẹ́ ìwo lónìí, bó ṣe gbà lónìí nìyẹn, bó ṣe gbà nìyẹn, bó ṣe gbà nìyẹn. Ọlọ́run sọ yóò. Ìgbà míì sì ń bẹ, ó lè mọ́ bàtà, ó lè mọ́ bàtà. Ìgbà míì sì ń bẹ, ó lè dé face cap, kó ṣe singlet àti níkà níwọ̀, bó ṣe gbà lónìí náà nìyẹn. Ó sì lè wá kanlẹ̀kùn mọ́ lórí láago 2 òru kó lóun fẹ́ kọ́ ní kéwú. Tẹ́ ẹ̀ bá sì sílẹ̀kùn, ó lè fipá jálẹ̀kùn yẹn. Ẹ dákun jẹ̀mọ́, irú ìgbésí ayé wo nìyẹn? Innahu kana rijalun minal ins ya'uduna bi rijalin minal jinni fazadu. So orí bó ṣe rà ń lò gbésí ayé rẹ̀ tó ń tẹ̀lé tọ́lọ́yìn, ọmọ yẹ ọmọ yẹ. Àwọn tí wọ́n bá ti bá lè jẹ̀nú dòwò pọ̀, wọn ò tún gbé gbésí ayé ìfọkànbalẹ̀ mọ́ láyé. Lẹ́ẹ̀fẹ̀rẹ̀ àwọn olówó mi, bó bá kọ́ ilé, bó ti wulẹ̀ kílé yẹn dáa tó, ó lè má lè gbénu léwu, kò tó bẹ́ẹ̀ kó sunu léwu. Kí aláǹfààní tó pọ̀, kí láǹfààní tó ní? Ẹlòmíì ń bẹ kò gbúdọ̀ fọ́nú, ẹnu ọmọ ọrùn ní, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣèdí tó fi jẹ́ pé owó rí àtọ̀dọ̀ Ọlọ́run, ó náà lórí ìfọkànbalẹ̀. Ọmọ tọ́lọ̀ ń bá fún yàn, òun lọmọ gidi. Ọmọ tó lọ wá lódò, ọmọ tó wọ lọ́wọ́ lórí àpáta, bọ́ bá dùn ọ̀nú láàárọ̀, yóò padà bọ̀ ọ̀nú jẹ́ tó bá dẹ̀ wá lẹ́nu. Ṣèdí tó fi jẹ́ wípé gbogbo nǹkan tí Ọlọ́run bá pọ́nlé ní àwọn nǹkan awẹ́ tíra àbí awẹ́ Qur'an àbáwọn ìwé tíra kéwú, èèyàn gbọ́dọ̀ fi ti kíni o, èèyàn gbọ́dọ̀ fi ṣe istijmar bó ti wùlẹ̀ kọ́ ma. Wal afdal an yastajmira al-insan bil hijara wa ma ashbahaha. Èyí tó dáa jù òun náà ni kéèyàn ó lo òkúta àbí àwọn nǹkan tí ó bá súnmọ́ òkúta tó jọ. Àfáàní kalmanadil, gẹ́gẹ́ bí handkerchiefs, àwọn aṣọ ìléwọ́ tá a fi ń nojú yẹn, wọ́n là lè lo, wọn nahwi dhalik, àti àwọn nǹkan míì tó bá jọrọ ẹ̀ bíi tissue paper àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Súnmọ́ yutbi'uha alma, tí yẹn bá dẹ̀ tún rómi létà, èèyàn tó lè ṣe kíni o, èèyàn lè lo omi náà. Li'anna al-hijara, torí wípé òkúta tuzilu ayna najasa, òun yóò mú ẹ̀gbin yẹn gẹ́gẹ́gẹ́gẹ́, òkúta ó mú kúrò mẹ́. Wal-ma'u yutahhiru al-mahal, téèyàn bá tún wá fi omi tẹ̀lé, Omi yóò jẹ́ kí ibi tẹ́gbìn yẹn ti jáde, yóò jẹ́ kó ṣe kí ni o, yóò jẹ́ kó mọ́. Ìdí nìyí tó fi jẹ́ wípé ẹ̀yẹn máa kíyèsí tí ẹ̀pá àwọn mùsùlùmí, tá a bá gbọ̀nsẹ̀ àtàbà ní á lómi abẹ́kọ̀. Mùsùlùmí máa mọ́ ju àwọn kèfèrí lọ. Kódà bí kèfèrí bá jẹ́ president, nígbà tí tissue paper náà ló fi máa nùdí tó bá yàgbẹ́, ẹ wá sọ fún pé kọ́kọ́ wó sí kó kíbọ̀dì kó gbóòórùn ẹ̀. Kí mùsùlùmí dán kó ṣe wò, yóò rí pé ìwọ̀nba ní òrùn mọ́. Torí pé nígbà tó nù, ó tún fi omi ó fi fọ ibẹ̀. Ló fi jẹ́ pé èèyàn máa kí àwọn ìyàwó àwọn kèfèrí tán bá ń fọ bọ́ksà ọkọ wọn. Tẹ́lẹ̀ bá ti ń tọ̀ ẹ́ jù à ìtọ̀wò tí ní dá, ó sì jù síbẹ̀. Tí ẹ bá ṣe ẹlòmíì pàfúmù tẹ́lòmíì máa fi ara kò bá máa rùn ní. Innamal mushrikuna najasun, ẹ̀gbin gbáà ni wọ́n. Àwọn tó wá ń rí nìyẹn tó lọ fẹ́fẹ́. Obìnrin tó parí nǹkan oṣù tí ò wẹ̀, ó parí ẹ̀jẹ̀ ìbímọ kò wẹ̀, ìyẹn olùjánábà kò wẹ̀, ó tọ̀ kò tábà, ó yàgbẹ́ kò tábà, ó wá fi pàfúmù ara wa ni ọmọ yẹn lé lẹ̀, kí ló lé khinzir ẹlẹ́dẹ̀ ẹgbẹ́ ní. Innamal mushrikuna najasun. Ọlọ́run ṣàánú àwọn mùsùlùmí púpọ̀. Ó yẹ kéèyàn ó lè ronú jinlẹ̀, kéèyàn ó sì máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala. Ẹ wo àwọn àlùwàlá tá a máa ń ṣe ìgbà míì, àwọn káwọn èèyàn máa fọ. Ìgbà wo ni mùsùlùmí jí tọwọ́ wẹ̀ mọ́? Ìgbà wo láyé fọwọ́? Nínú súnà ní bí èèyàn bá kọ́ jí láàárọ̀ báyìí, súnà ní kó kọ́kọ́ lọ fọwọ́ ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Kéèyàn kọ́ fọwọ́, kó bu omi sẹ́nu, kó túlẹ̀, kó yọ imú lẹ́ẹ̀mẹ́ta, kó o tó ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ ní èyí tán, èyí tó ṣàlọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ náfìlà, ó tún ṣàwàlá, ó tún fọwọ́ yẹn. Ló fi jẹ́ wípé ẹ pa àwọn kí wọ́n dúró, ẹ pa àwọn ká dúró, ẹja jọ wá ṣe báyìí, ká jọjọ wò tẹ́ pé bí ẹ́ńjìn kan bẹ tán fẹ́ fi ká fi wò, ká wo ta lọ́wọ́ wá mọ́jù nínú àwa àti wọn. Ẹ̀rì pọ́ lọ́wọ́ ṣàánú àwọn mùsùlùmí gan púpọ̀. Ó ṣe pàtàkì káwa náà mọ rírì orí tọ́lọ́run ṣe fún wa. Ọlọ́mọdé alápadà sí àbúrò. So àfáà mi sọ pé wal ma'u yutahhirul mahal, wọ́n ní omi yẹn yóò mọ́ àyè yẹn. Òkúta tó lò, òun mú ẹ̀gbin yẹn kúrò mẹ́. Omi tó wá lò yẹn yóò mọ́ àyè yẹn. Fún ẹni tó bá tún lè combine méjèèjì, ó tún dá nígbà tó bá rómi. Fayakunu ablak, wọ́n ní eléyìí òun ni ó tún wá jẹ́ kíkẹ́ ni o, kí ìmára yẹn kó tún dógóńgó. Àwọn afáàní ṣùgbọ́n wal insan, bó tilẹ̀ jẹ́ pé ọmọnìyàn mukhayyarun bayna al-istinja'i bil ma'i aw al-istijmari bil hijara. Wọ́n ní èèyàn ní option, ọmọnìyàn ní option, mukhayyarun, àfúnígbàláyè, ó lè sàlùwàlẹ̀ olómi tó bá ti rómi yẹ gẹ́gẹ́ nípìnlẹ̀. Tí ò bá dẹ̀ rálùwà, tí ò bá rómi, aw al-istijmar bil hijara wa ma ashbahuha. Tí ò bá rí omi, kó lo òkúta àbí nǹkan tó bá jẹ́ òkúta. Ẹlẹ́ẹ̀kẹta, awul jam'u baynahuma, ó dẹ̀ lè combine láàárín tòkúta yẹn, tó bá tún rómi kó tún lo omi. Àni Anas radiyallahu anhu qala, eléyìí látọ̀dọ̀ àfáwà Anas, ó ní kánà nàbí sallallahu alaihi wasallam yadkhulul khala, tánàbí bá wọ ibi tó ti fẹ́ gbọ̀nsẹ̀, tó bá ti ń wọ bẹ̀ báyìí, fa ahmilu ana wa gulam, ó ní èmi àti ẹnìkan, ọmọdékùnrin kan, nahwi, yóò wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, a máa ń gbé ìdáwà mímọ́ ẹ̀ bí ike omi kan á bá nàbí gbé lọ́wọ́, wà ánẹ́zà, a sì bá nàbí mú ọ̀pá kan lọ́wọ́, fayastanji bilma, muttafaqun alayhi. Ànábì ó wá ṣe kí ni o, yóò fi omi yẹn yóò fi tábà. Muttafaqun alayhi. Wa an Aisha radiyallahu anha anha qalat li jama'ati min an-nisa. Ànábì ìyàwó Aisha wọ́n sọ fún àwọn obìnrin, àwọn tó pọ̀ nú àwọn obìnrin, pé murna azwajakunna. Ìyàwó Aisha ní ẹ̀yin obìnrin, ẹ̀yin náà máa pa àwọn ọkọ yín láṣẹ, an yastatibu bil ma', kó má jẹ́ pé lọ́fíńdà nìkan ni wọ́n máa fi ara láìwẹ̀, ẹni kan wọ́n máa jẹ́ kára wọn mọ́ pẹ̀lú omi. Fa inni astahyihim, Torí pé èmi ojú ń tì mí láti máa sọ fáwọn ọkùnrin. Ìyàwó Aisha ló sọ bẹ́ẹ̀, ẹ̀yin obìnrin tẹ́ bá ti délé ẹ máa sọ fáwọn ọkọ yín, tán bá tọ̀ kán tábà kán lómi. Wa inna Rasulullah sallallahu alaihi wasallam kana yaf'aluhu, pé torí pé Ànábì sallallahu alaihi wasallam, Ànábì sábà máa ṣe bẹ́ẹ̀ púpọ̀. Qala Tirmidhi hadha hadithun sahih. Àfáà Imam Tirmidhi wọ́n ní hadisi lálàáfíà. Eléyìí tí àfáà ń ṣàlàyé fún wa ń bì, wọ́n jẹ́ ká mọ̀ wípé ká lo òkúta tí ò bá ti sómi kò sí tó burú mẹ́, bábá fi kírun ànírun, ṣùgbọ́n ká máa sojú kòkòrò àti tún kọ̀ǹbáì omi yẹn náà tá a bá ti rí, kò ní nǹkan kan ṣe pẹ̀lú òrùn wa o. Ìyẹn tún máa ń jẹ́ kára ó mọ́, torí kò sí tó mọ́ ara tó omi. Èèyàn ò gbúdọ̀ máa bá omi yòdì. Ọ̀kan nínú àwọn sálàf gbà tí ọmọ rẹ̀ obìnrin tó ń lọ ilé ọkọ, eléyìí ni òsínmá láwùjọ wa ń sìn. Tọmọbìnrin bá ń lọ ilé ọkọ, ní táwọn fámìlì ó máa mìtì lé lórí, iṣu mélòó lẹ́lẹ́yìn kágbà, iṣu 41 ni, nǹkan ti yàtọ̀, dọ́là tí wọ́n ẹ̀sọ́ di iṣu 81. Èlò owó àwọn ọlọ́mọgbọ́, ọmọ ilé gbọ́, ìyá ilé gbọ́, ọmọ ilé oṣù gbọ́, àwọn adálémọ́ṣú nínú àwọn fámìlì náà, àwọn tí wọ́n ti lé wọn lé ọkọ wọn, gbogbo wọn náà tán ti wálé, tán ti wá dálémọ́ṣú, àwọn ẹ̀ẹ́sàn ṣébò náà lówó ọmọ oṣù àbí owó adálémọ́ṣú náà tó yàtọ̀. Wọ́n tún gbowó àwọn adálémọ́ṣú, wọ́n gbà yẹn, wọ́n gba owó gbá, wọ́n gba owó àgbo, owó àwọn ọmọkùnrin ilé, àwọn ọmọkùnrin ilé tí ò ti rí owó wọn, owó àwọn tí wọ́n máa ń báyàwó gé kaná, gbogbo ẹ̀ wọ́n gba owó àwọn kan yẹn. Ẹ wá wo ọmọ wo ni wọ́n ń sìn lọ́lé ọkọ. In tó yẹ kán bọ́ ọmọ yẹn sọ tí ó ṣe láǹfààní tó bá délé ọkọ, wọn ò kọ́. Ìdí ẹ̀ máa ń dùn yẹn léni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọdé ẹlẹ́yìn sanwó gbá ẹ̀ sanwó àwọlé lórí wọn ń gba ogbẹ, kò wọ́ tí kọ́ gba ogun nǹkan yẹn. Sọmọ tó ti dápẹ̀rẹ̀ nínú àṣà Yorùbá gan, ṣé ẹ̀rí tán ń gbà yẹn, ẹ̀ wọ́n ń gbà á lérí pé àwọn fi dọ́ lójú pọ́ ọmọ táwọn fún ọ yìí agánran ọmọ ni. Ìtumọ̀ ẹ̀ nìyẹn nílẹ̀ Yorùbá nínú ìtàn náà pé ọmọ yìí ọkùnrin kan ò sí lásọ wòrí, àgbàsùn lọ́wọ́ ẹ̀, apá àti ẹ̀ protect ẹ̀, àgbà owó níta ṣe lérí ẹ̀. Ṣùgbọ́n ọmọ tán gba, wọ́n gba màálù kan, wọ́n gba bo ẹran, wọ́n gba odidi 50 litre oyin kan, wọ́n gba igbá, wọ́n gbà wó. Gbọ́ wá fẹ́yàwó ọlọ́nkọ́ sọ wọn bẹ̀ mọ́jà sórí ibú. Ìyàwó tó gbédélé ó di kànga apẹ̀rẹ̀ tí ẹ ti ta. Ṣé ẹ̀pọ́kùnrin ó yẹ kó lọ gba gbogbo tó ó yẹ kó lọ gbà padà? Àwọn ọmọ pé Tòkunbọ̀ lẹ́ta fóun. Wọn ọmọ Islam kẹwàá púpọ̀, ó sì fi ìjọmọ lúàbí iyì ó fi sí wa lára. Tó látara àdé eléyìí nínú Islam, àáfàá wa ní ó wá pe àwọn ọmọbìnrin rẹ̀ tó fẹ́ lọ ilé ọkọ, wá pè kalẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní sọ fún bí èèyàn ṣe ṣe nílé ọkọ. Ìyẹn ló yẹ ká kọ́ àwọn ọmọ obìnrin tí bá ń lọ ilé ọkọ, báyìí là ṣe wùwà lọ́dọ̀ ọkọ yẹn tọkọ fi nífẹ̀ẹ́ yẹn, báyìí là ṣe ṣe, báyìí là ṣe ṣe. Nínú àwọn nǹkan tó wá sọ fún ni wípé má mú omi lọ́ta o tó bá délé ọkọ rẹ̀. Obìnrin tó bá ti lè mú omi lọ́ta, ọkọ ò lè fẹ́ràn rẹ̀. Kì í ṣe pé ẹ̀ẹ̀kan lobìnrin máa ń wẹ̀ o, ẹ̀ẹ̀kan kọ́ lobìnrin máa ń wẹ̀. Àwọn àmọ́ àpárọ̀ ẹ̀ oníbàdòdò ní bàdòdò wo ló ní kò lóun lọ́bùn. Ẹ̀ẹ̀kan kọ́ lobìnrin wẹ̀. Ní tó lè jẹ́ káàrọ̀ obìnrin ó rùn ó pọ̀ lára obìnrin ju ara ọkùnrin lọ. Ṣèdí tó fi jẹ́ wípé obìnrin gbúdọ̀ máa lo omi fún ìmọ́ra. Ìdí nìyẹn tọ́lọ́run bá fi fún wa lómi láti lè máa fi ṣe ìmọ́ra, láti lè máa fi tún àwọn ara wa ṣe. So látara àdé eléyìí, wọ́n kan pámọ́ nínú súnà wípé ká ṣe kíni o, kí a máa lo omi tó bá ti lè wà. Ṣùgbọ́n tómi ò bá wá sí, tá a ká lo òkúta. Tá a bá sì ti wá rómi, ká gbìyànjú ká tún ṣe kíni o, ká tún lo omi náà. Bó tilẹ̀ jẹ́ pé tá a bá ti lo òkúta yẹn náà, a ti mọ́ra náà nìyẹn o, tá a bá fi kírun wa ní àlàáfíà. Insha Allah ta'ala, á dá dúró níbí nítorí àwọn ètò kan tí a tún ní. A fi ààyè béèrè díẹ̀ níwọ̀n baálẹ̀. So abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala ilé tí a wí Ọlọ́run kò ṣe wá ní àǹfààní. Náà Alimi su'al. Títọ̀ tún wá dé tọ́tọ̀ nínú odò yẹn náà, bí tó bá jáde Ṣé yóò tún ní ìdíkójú ẹ̀sẹ̀ tó lọ tún Nurudeen àwọn tó tọ̀ mọ́ torí pé ṣé ò tí tábà náà ní odò náà ní báyìí. Number 3, àwọn èèyàn méjì ni wọ́n máa ń wòye sí bí wọ́n ṣe ṣe bí sàárẹ̀ Ànábì sallallahu alaihi wasallam bó ṣe wà ní masjid. Ẹlòmíì tó bá dé láti hajj, òun ó padà conclude nínú ẹ̀mí ẹ̀ pé tóun náà bá kú kán sí òun náà sínú mọ́sálásí, torí pé Ànábì gangba tó ń débẹ̀ ní mọ́sálásí wọn sí sí. Eléyìí kò rí bẹ́ẹ̀. Gbàtí Ànábì sallallahu alaihi wasallam jáde láyé, wọn ò sin Ànábì sínú mọ́sálásí, wọ́n sin sí yàrá ìyàwó Aisha. Yàrá ìyàwó Aisha yìí òun ó súnmọ́ mọ́sálásí, kì í ṣe ní mọ́sálásí. Ìbéèrè táwọn abéèrè ni wípé só yẹ ká sì yẹn nulé náà? Àwọn ànábì Ọlọ́run wọ́n láwọn àdámọ́ kan tó yàtọ̀ sí tàwọn èèyàn. Ṣẹ́rí gbogbo àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run ti gbé kalẹ̀ pé ibi tán bá kú sí náà nìkan sí wọ́n sí. Àmì pé wọ́n já ànábì Ọlọ́run nìyẹn. Ìdí yẹn làwọn èèyàn fi dìbọ́ǹkì kílèmù Ghulam Ahmad wípé kò lè já ànábì Ọlọ́run. Tó tó pàjá ànábì Ọlọ́run níbi tó kú sí gan lẹ́ẹ̀kún sí sí. Ìdí ẹ̀ ṣe ibi tó kú sí ni wọ́n padà sí sí. Ànábì Musa ibi tó kú sí, kìí ṣe pé inú ibi tó kú sí o, ibi tó wà yẹn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ náà ni wọ́n gbẹ́ tí wọ́n dẹ̀ sí síbẹ̀. Gbogbo àwọn ànábì Ọlọ́run bá ṣe máa ń ṣe ni. Ẹlòmíì wà pé agbọ́tà ànábì Ọlọ́run, Umar Abakiri nǹkan sànábì Ọlọ́run ni wọ́n. Hadisi ti wà láyé ànábì sallallahu alaihi wasallam. Ìyàwó Aisha radiyallahu anha ó ní òun wo inú yàrá àwọn yìí, àwọn ìràwọ̀ ńlá kan bí òṣùpá ńlá mẹ́ta kan ń bọ̀, ó sì sọ̀kalẹ̀ sínú yàrá àwọn yìí. Òun ò mọ̀ ìtumọ̀ rẹ̀. Ànábì ní sọ láàkọ́ èmi ànábì sórí méjì tó kù Abubakar àti Umar. So ọ̀rọ̀ yẹn ti ní àsọ́ọ́lẹ̀. Bánábì ṣe sọ yẹn àwọn sàbí gbọ́, ló fi jẹ́ wípé nígbà tí Abubakar náà kú báyìí wọ́n yà wá sin síbẹ̀. Ìgbà tí Umar kú wọ́n sin síbẹ̀. Wáyé tó wọ́n fi sọ àwọn sàbí tó kù síbẹ̀? Because kò sásọtẹ́lẹ̀ lórí tiwọn. So ohun tó fà á nìyẹn, kì í ṣe pé àsọtẹ́lẹ̀ ni látọ̀dọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n ń fẹ́ mosque, tí wọ́n ń fẹ́, tí wọ́n ń fẹ́, òun ni ilé ìyàwó Aisha yẹn padà kó sí inú mosque. Tẹ́ bá dẹ̀ wọ́ ẹ̀rí pé wọ́n ṣe demarcation, wọ́n yọ, kò síbẹ̀ ẹ fẹ́ kírun ẹ̀ lè dojú kọbẹ̀, yóò bọ̀ sẹ́gbẹ̀ báyìí ni ẹ máa kírun yìí. So làwọn àfáà fi sọ pé well, bó ṣe rí yẹn kò kó sínú ìdájọ́ ń tà ń sọ, kò kó síbẹ̀, àdójúkọ initially náà kéde sí pé nu mọ́ṣáláṣí òní wọ́n sin, extension mọ́ṣáláṣí ló padà sí kíni o, ló padà kó sí, ló padà kó sínú ẹ̀, ní tó fa nìyẹn. So tá a bá kírun wa ní rọ́ọ̀dọ̀ kò sí nǹkan tó burú mbẹ́, tó pé rọ́ọ̀dọ̀ yẹn láàrin ibi tánàbí mímbàdá ànábì sí ibi ẹnu ọ̀nà yàrá ànábì sallallahu alaihi wasallam, ibẹ̀ náà ń pè ní rọ́ọ̀dọ̀. So ó clear, kò dojúrú, àfẹ́ tó bá fẹ́ tún máa yí lọ́rùn. So ti wà lákìjẹ́ pé gbàtà ànábì rẹ̀ á sinmi mọ́sálásí là ìṣe bó ṣe rí yẹn. Gbogbo ọ̀nà tá a kí ń bẹ̀ ó lálàáfíà. So hádà wallahu alam. Ẹni tó ń wẹ̀ nínú odò tó tọ̀ nínú odò, tó bá yẹ pé odò yẹn odò adágún ni tómi rẹ̀ yìí sàn lọ, ẹlẹ́ṣẹ̀ lẹ́ni yẹn. Torí pé Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní la yabulanna ahadukum fil ma'i arrakid alladhi la yajri. Ànábì ní ẹ má ṣe máa tọ̀ sí inú omi adágún tí kìí ṣàn, ẹ má tọ̀ síbẹ̀, torí pé yóò dúró síbẹ̀ ni. So the same thing náà, Ànábì ní ẹ má máa tọ̀ sí ilé ìwẹ̀, bathroom. Ẹwẹ̀ ẹ̀kọ́ tánàbì kọ́ wa tó ti kọ́ wa ti pẹ́, ẹ̀rẹ̀ lómi wọ́n máa tọ̀ sínú bathroom. Tó bá wà bathroom yẹn, ojú àmà ta ọ́, ìtọ̀ tajútajú tó ti tọ̀ sí bathroom, gbogbo ọ máa rún bọ́ bá ń wẹ̀ bómi ẹ ṣe ń dà sílẹ̀ lẹ́ ìtọ̀ yẹn máa ta sí ọ lára. Láà kò sínú ẹ̀kọ́ ìsìn. Èyí tọ̀ sínú tí closet bá wà ń bẹ̀, ẹ tọ̀ sínú closet yẹn, wọ́n flush ẹ̀. Ṣùgbọ́n ilẹ̀ ẹlẹ̀ yẹn kì í ṣe ibi tí ànábì kọ̀ fún wa ká má máa tọ̀ síbi tá a ti ń wẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ táwọn yẹn bá ń gbé àwọn ilé dojúkojú àti lè wọ bathroom míì yóò níyàn la, wọ́n ti tọ̀ sí gbogbo lẹ́lẹ̀ ni, eléyìí kò dáa. Bẹ́ẹ̀ náà ni omi tí ó bá dágún a gbọ́dọ̀ tọ̀ sí inú ẹ̀. Ṣùgbọ́n omi tó bá ń ṣàn, omi tí ń sàn lọ, Èèyàn lè tọ̀ bẹ́ẹ̀. Kálẹ̀ nìyẹn ń wẹ̀ nínú odò tí ń sàn, títọ̀ tó wá dé tó tún tọ̀ ń bẹ̀ náà, tó bá ti jáde ó ti tábà náà nìyẹn. Kò ní ìdíkó tó tún tábà mọ́. Gbogbo omi, ọ̀gọ̀ọ̀rọ̀ omi tó pọ̀ sí bá tábà. Abẹ́ni tí ń lọ nínú òjò tójò ti pa wọn, ẹ wá yà fún ẹ ṣáájú máa lọ lébà àwọn gbogbo ara àwọn tirẹ̀. Ẹ̀rọ kẹ́lẹ́ mi máa ń ṣe báwọn pé ẹjọ́ máa bá tọ́wọ́ rò pé tó ń bá ní kò tún yẹ bẹ̀rẹ̀ máa tọ̀ gan-an, ọba tó ń tọ̀ gbogbo ara, òjò ń pa, òjò ń fọ gbogbo ara rẹ̀ náà ni. So ó ti tá bàbá náà, so ti yé. Ṣùgbọ́n àmì ọ̀bùn náà ni mo kà yẹn sí o, torí pé ara ò ní gbé fún ẹni tó bá ẹ̀ bẹ́ẹ̀ tó bá ṣe pé òun ṣerú nǹkan ó dẹ̀ mọ́ ọ la, ọ̀bùn náà ni ó tẹ́lẹ̀, so ti yé. So I encourage nǹkan yẹn, ṣùgbọ́n sọ ara rẹ̀ ti mọ́ tẹ́pọ̀ òjò tí ń rọ̀ yẹn kókó nú òjò yẹn, tójò yẹn dẹ̀ pọ̀ dáadáa, òjò yẹn ó fọ gbogbo nǹkan yẹn kúrò lára ẹ̀. Hada wallahu alam. Then kí ni ìdájọ́ kéèyàn jókòó lórí sàárè? Kò lẹ́tọ̀ọ́, ẹ̀ṣẹ̀ ni. Èyàn jókòó lórí sàárè. Ànábì ní ká má jókòó lórí sàárè, ẹ̀ṣẹ̀ ni. Bákan náà, kí ni ìbéèrè àfáì? Jalsatul istiraha, tí màmú bá ti lè jókòó jalsatul istiraha, káwa náà ká gbìyànjú ká ṣe súnà yìí. Sotí bá rí ìmáàmù, ìbá àwọn tó wà wájú wa rí wọn. Sotí tí màmú bá ṣe, àwọn tó wà wájú wa tí wọ́n ṣe, káwa náà ṣe. Ṣùgbọ́n tí a bá mọ̀, tí màmú ò bá ṣe, tá a bá ti rí pé ìmáàmù ó ti dìde lọ òkè, káwa náà dìde lọ, ká tẹ̀lé màmú lọ òkè. Sotí ká wọ́n wo ìmáàmù. Ṣùgbọ́n tá a bá rí ìmáàmù, àwọn tó à ń rí wájú wa ká máa fọ́lọ̀ wọn. Sotí hada wallahu alam. Wọ́n ní, can a woman enter sit in the mosque? Enter and sit in the mosque. Can a menstruating woman? Ṣé bẹ́ẹ̀ ni? So torí pé tó yẹ pé tó wà ń bí pé can a woman enter and sit in the mosque to attend Quranic class or to listen to lecture? Yes. Ntí wà ń bí náà ni mo dájọ́ lé lórí. So bẹ́ẹ̀ ni, obìnrin lè wọ mọ́sálásí kó jókòó kó sì gbọ́ lecture. Kódà afẹ́ bẹ́ẹ̀ láyé ànábì sallallahu alaihi wasallam, àwọn obìnrin wá sí mọ́sálásí tí wọ́n wá ń gbọ́. Ànábì tó fún wọn ní odidi ọjọ́ kan tánàbí ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn. In tó ń bẹ́ẹ̀ nu nǹkan yẹn náà ni mo dáhùn. So kọ́lọ̀ kí o kún wa lọ. Insha Allah ta'ala á dà dúró bí. Subhanaka Allahumma wa bihamdik, bí ọmọ yẹn. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi.